Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nígbà tá a gbé kan sìn tí ò ń ṣe tán wọn.
We are still coming back lálẹ́.
Olòṣì, wọ́n ń pè Nàìjíríà, wọ́n ń pè Nàìjíríà, kò wá jẹ́jọ́, ó ń ṣòṣì.
Mi mẹ́gbẹ́ òfò tó fẹ́ lọ join. Ẹgbẹ́ wo ló fẹ́ join? Jẹ́jẹ́ làwọn ẹlẹ́gbẹ́gbẹ́gbẹ́ró. Èmi ò rókété dálẹ́bi àní yóò ṣe yóò ní cream òfò yẹn ni mo bá níbo ni mo ní balẹ̀jọ́. Ẹ́ àgbàlagbà títí ẹ̀ ni mo rí.
Lórí burúkú tí ì ṣe jẹ̀bú.
Ẹ tó ṣe lágbàlagbà, àgbà máa ń tó lébi títí ẹ̀ kò tó
tó ti wá láyé mo jẹ́rìí ara mi. Èmi ọmọ ògèdègbè agbógunbóró àbí kankan ló
Oh, thank you, mommy.
Àwọn ọmọ òdà láwùjọ.
Èmi Jẹ́rìí ara mi, olórí burúkú kò lórí kì kò lórí kì, kò síbi tán máa kì í mọ́.
Ìjẹ̀bú títí ẹ̀ ni mo rí rí. Ọmọ àlè ní Ìjẹ̀bú, ọmọ àlè ló
Gbogbo ló bá tán.
Ah, thank you, sir.
Kò kí sọmọ kan rárá.
Prince Samuel, thank you, sir.
Tán bá ní wọ́n ń ṣe nǹkan nílẹ̀ Ìgbò, á lóun rèé, á lóun bá wọn tán.
Ìjẹ̀bú máa ń fọwọ́ sọ̀yà ni wọ́n máa ń fọwọ́ sọ̀yà. Wọn kì í ba ibi tó bá jẹ́ ilé, wọn kì í tafà sílé, wọn dẹ̀ kì í sọ̀kò sínú ilé. Ẹ wo nǹkan tí yóò ń cream ń ṣe. Ó wá pọ́n lẹ́yìn, ó fẹ́ lọ mú wẹgbẹ́.
Ohun tó dẹ̀ fẹ́ wò ni pé àwọn tó ń bájà lórí Facebook ló fẹ́ lọ fi ṣe pepper dem fún, ó dẹ̀ máa lọ fi ṣe àkóbá fún wọn nínú ilé.
Kò ṣe bóun ní gbogbo nǹkan tó ṣe ní kọ̀kọ̀, ṣe bóun ló làṣírí wọn ti tú.
Èyí Oníkírìmù tó ti fi nǹkan tó wá sórí tó wá ṣe tó ti fi
Eré Àbíkẹ́ lòkété máa sá kú. Eré Àbíkẹ́ ló máa sá kú.
Ẹjọ́ máa ẹjọ́ máa sákú ní ìwà àti ẹ̀. Ó kú wà ń bíbí bá a mọ̀ pé wà ń bíbí òun gbọ́ nǹkan tá à ń sọ. Àgbàyà. Èmi ò rókété dálẹ́bi ó nìyà ó. Báwo ló ṣe ń pọ̀n lẹ́yìn? Ó wá mú un lọ ọmọ agboolé kan ní ọmọ. Ó tó dẹ̀ mọ̀ pé irọ́ máa já.
Kò síbi tí ò ti mú dé.
Because when they went to that ilé yẹn, tó bá lọ verify, tó rí pé kò kí ń ṣọmọlé, ó bá tán. Tó rí pé kò kí ń ṣọmọlé. Because some people, they will go to that place. Wọ́n máa lọ ilé yẹn, wọ́n á mú orúkọ yẹn lọ pé ẹ̀jọ̀, báwo ló ṣe jẹ́, ta ló bí, ta ni bàbá ẹ̀, ta nìyá ẹ̀, because wọ́n máa ń ṣe ń jẹ̀bù.
Ànígbà inú tí mo gbọ́ dáadáa, wọ́n ní wọ́n á béèrè school, wọ́n á béèrè iṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni náà, gbogbo ẹ̀ náà máa bí wọ́n.
Ṣé àwọn tó wá àgbà ilé yìí, ṣé wọn ò ríṣẹ́ tó ń ṣe lórí Facebook
Irú ẹ̀ ní ti woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀. Ó láwọn ò kí ń gba aráàta, pé ọmọ Ìjẹ̀bú làwọn máa ń gbà. Bódà pé ti àwọn currency yẹn, tówó bá ti wọ̀ ọ́, àwọn kan máa gbà á ṣáà ni.
Àwọn máa ń gbà á nítorí owó. Ah, àwọn Ìjẹ̀bú tèmi àwọn Ìjẹ̀bú tèmi mọ̀.
Àti pé Ìyá ẹlẹ́sẹ̀ mosquito tó mú wọlé, ìyá tó ṣẹ̀ṣẹ̀ tí ń rìn yẹn, òun ni.
Ó ní nà ó nà dáadé epo ẹ̀dá tó dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ọmọ yẹn ò dẹ̀ ránṣẹ́, òun ló máa ní káwọn kóun gba wájú, kóun gbẹ̀yìn. Ẹ ṣáàjọ ń ba tara yín jẹ́ náà ni. Ẹ rò pé nǹkan ayé ẹ̀ ṣe. Gbogbo bí ilé ayé òkété ṣe rí, ó ń lò fà yóò ń cream yẹn ni. Ṣekúṣẹyẹ, kèké ṣáájò. Àgbàlagbà ó ń ṣe láńgbáláńgbá. Ah, tí woman yẹn mo rí rí.
Ṣe rí, Sister Adunni, thank you for the work. Ẹ ìrìn wa tún sì kẹ̀kan ti currency la máa wá. Ọ̀tọ̀ làwọn tá a lọ get, tá a lọ contact pẹ̀lú, tàwọn ti currency la máa wá. Mo dẹ̀ mọ̀ pé àwọn náà wọ́n á ti máa gbọ́ láti ìjẹta tá a ti bẹ̀rẹ̀, wọ́n á ti máa gbọ́ láti ìjẹta tá a ti bẹ̀rẹ̀. So àá tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọbanẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Á tọrọ àforíjì lọ́wọ́ wọn kó lè dá náà ni, torí tá a bá bọ́ sí gegele, àní bọ́ sójú ọ̀nà. So ẹ ṣe.
Ẹgbẹ́ yẹn, òun gangan náà nílùú ẹ̀ lẹ́kìtì, nílùú ẹ̀, kó lọ dá sílẹ̀.
Yes.
Nílùú mi báyìí, nílé ṣàbáyìí, wọ́n kúkú ti dá àwọn tí wọ́n ti dá ẹgbẹ́ yẹn náà
Àwọn àyájọ́ máa kò sẹ́ni tó máa gbà á lẹ́kìtì o.
Ah, àwọn ará Èkìtì kan rí jẹ tiẹ̀.
Lẹ́kìtì o. Ó ti fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀ o.
Àwọn ará Èkìtì.
Kò sẹ́ni tó máa gbà á lẹ́kìtì o.
Ta ló mọ̀?
Ìjàre o, ẹ sọ ní agbá o.
Ẹ
Ṣé kọ́ bá dé sẹ́kìtì, kọ́ bá dé sẹ́kìtì, ṣé yẹn á lè padà ní?
Yẹ̀sà àgbà ẹ̀sọ́ ní àgbà.
Èyó èsì o.
Wọ́n ti mọ́ òsì júwe ilé àbárẹ̀.
Èyó.
Ó dáa o. Nílùú mi bẹ́ẹ̀, ọtí mi ṣe ọtí mi ṣe ọba kẹyẹ, ọtí mi ṣe gbogbo rẹ̀ nílùú mi, ọ̀fọ̀ èmi gan sí.
Èsì o.
Àwọn ọmọ Èkìtì Wọ́n mà ti ń bínú lórí comment, wọ́n ní kò kí ń ṣèkì, wọ́n ní kò kí ń ṣèkì.
Kí mo ti gbọ́ ọ̀rọ̀ aṣọ kí mo ti ṣe.
Kì í ṣọmọ Èkìtì sẹ́, ọmọ Èkìtì ò kí wùwà tó wù yẹn, ọmọ àlè gédégbé ni.
Èyó.
Ní kíní orí lugẹ̀ ọmọ àlè.
Ìjàre o, ìjàre, mo bẹ̀ yín ni o. Ẹ yàjú sí yín o.
Ẹ̀jọ̀ ẹ̀bùn wá ní Dọ̀kásì tí wá wá báyìí o, ẹ̀rí wọ̀nyí ti jẹ́ ti Dọ̀kásì.
Kò lè kí ń ṣọmọ Ìbàdàn. Àmọ̀ díẹ̀ o.
Wàhálà dé o.
Bọ̀wárẹ̀ o, wé mọ̀ lókè o.
Lẹ́gbàá.
Bọ̀wárẹ̀ o, wé mọ̀ lókè o.
Ó yà mí, ó mà yà mí lẹ́nu kẹ́ ẹ èsì gbogbo dédé gbogbo dédé ọmọ ìlú ní kan òkété.
Bóyá kó lọ sí apá òkè ọya, bóyá ó máa gbà ń bẹ̀.
Ó dà pé apá Aláké àbí Ẹ̀gbá ló ti wá.
Ẹ̀gbá kẹ̀, bó bá dẹ̀ débẹ̀ yẹn, bó bá débẹ̀ yẹn, kọ̀lọ̀kọ̀lọ̀ láàyọjú rẹ̀, kọ̀lọ̀kọ̀lọ̀ láàyọjú rẹ̀ ẹ́.
Lẹ́gbàá.
Wọ́n lọ́mọ ọ̀wọ̀ ni, wọ́n lọ́mọ ọ̀wọ̀ ni.
Abájọ.
Kámárì kámárì, ẹ̀jọ̀ torí Ọlọ́run, mo fi Jésù Kristi bẹ̀ yín. Kámárì ní bọ́ọ̀lù wí o, ẹ̀jọ̀ torí Ọlọ́run, àìrọ̀ kò sí ròyìn báyẹn lọ́wọ́. Ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Òkè bóyá ọmọ Iléṣà, bóyá ọmọ Iléṣà.
Irọ́, irọ́.
Àwọn òkú àwọn bíbí kúbi lẹ́kìtì o. Tó bá bíyàn lẹ́kìtì, wọ́n máa ń túra ẹ̀bí ni.
Yẹn lọ́wọ́ o, àìrú yẹn lọ́wọ́ o, ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Ìjọ sórí ọmọ Iléṣà ni èrè yẹn, sórí ọmọ Iléṣà ni èrè.
Orí mi kọ̀ lọ́wọ́, orí mi kọ̀ lọ́wọ́, orí mi kọ̀ lọ́wọ́, orí mi kọ̀ lọ́wọ́.
Oríra kọ lẹ́kìtì o.
Sórí ayaba ṣẹ́yìn ni ìwé ọmọ Iléṣà ni, ṣẹ́yìn ni ìwé ọmọ Iléṣà ni. Iṣẹ́
Orí mi kọ̀ lọ́wọ́, báwo lè ṣe jù lọ sọ́wọ́ bá yẹn? Ẹ̀ náà ìṣó.
Ìbíkúbi ni. Kó lọ tẹ̀yẹ́ ẹ̀ nú kó béèrè ibi tó ti wá.
Wọ́n lọ́mọ ọ̀wọ̀ ni.
Ọmọ ọ̀wọ̀ ni mí o, sọ ẹjọ́ irọ́ irọ́ kò sọmọ ọ̀wọ̀, kì í sọmọ ọ̀wọ̀, irọ́ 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 irọ́.
Orí ọmọ ọ̀gbọ̀n ni oní omi kọ sísàlẹ̀ ẹ̀ lásán.
Irọ́ àti ọmọ ọ̀wọ̀ sẹ́ àmọ́ ọmọ ọ̀wọ̀.
Ọmọ ọ̀wọ̀ ni
Òkè lẹ́gbàá, bóyá ọmọ aláwọ̀
Ẹ wo àwọn kéde, ẹ wo ẹ
A ní kò ń ṣọmọ Èkìtì sẹ́.
Ayé àmọ́ pé Èkìtì.
Ẹsẹ̀ rí ẹ tó kọ pé ọmọ ọ̀wọ̀ yẹn má dà lọ, ṣèbí last king ní last king. Ilé yín ló ti wá, ọmọ tẹ̀bá burú ẹ̀ ní last king.
Àwọn kò yọ gbogbo parí ti ń ro mí.
Last king àbúrò ẹ̀ ni oníwàhálà òṣì. Ọlọ́mọ ọ̀wọ̀ níjọ. Àbúrò ẹ̀ ni.
Òkété, wọ́n lò kì í ṣọmọ Iléṣà, ó kì í ṣọmọ Ìyìn, ó kì í ṣọmọ Ìfàkọ̀, ó kì í ṣọmọ Ìgèdè Alámọ̀.
Ẹ tí ò mọ̀lé, ṣé ó máa jọ́mọ Èkìtì á máa fọwọ́ sí júwe lé bàbá ẹ tí
Ìyẹn ọmọ Iléṣà ṣe lórí
Wọ́n ní ọmọ Iléṣà wẹ́ẹ̀m sórí wẹ́ẹ̀m ṣọmọ olórí burúkú.
Ìyẹn ọmọ Iléṣà ṣe lórí burúkú.
Ọmọ Èkìtì ń ṣorí burúkú bó ṣe ń ṣe yẹn.
Ẹ láǹtí mi.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ kan, ṣe bẹ́ẹ̀ gbọ́ tó fẹ́ pọ̀ mọ̀ wọ̀ ni. Àǹtí ẹ̀yin náà Ẹ sọ pé kó stop, ẹ sọ pé ọmọ wọ̀ ni.
Lọ sọ̀rọ̀ ẹ o.
Ẹ sọ pé láti àbúrò yìí ni, àbúrò yìí ni Dorcas. Àǹtí
Ẹ̀gbá pẹ̀lú Ìbàdàn.
Kì í ṣọmọ Abẹ́òkúta o.
Àbúrò yìí ni Dorcas kò ṣọmọ wọ̀. Mo mọ̀ kọ́ bá wá sókè.
Kì í ṣọmọ Ẹ̀gbá o. Wọ́n ní kò kì í ṣọmọ Ẹ̀gbá o. Ọmọ Ẹ̀gbá ò kì í ṣe ẹlẹ́sẹ̀ wọ̀rọ́kọ́.
Kí mo gbọ́ ọmọ Iléṣà, orí mi dìde ni.
Ẹ ẹ ilé mi máa pariwo ọmọ ọ̀wọ̀ máa wò.
Iléṣà kẹ̀.
Kò sẹ́ni tó fẹ́ associate ara ẹ̀, kò sẹ́ni tó fẹ́ associate.
Orí mi ra gbé mi.
Ah, tó bá ṣe bẹ́ẹ̀ dẹ́gbà, orò la máa fi lé, a máa fi.
Ẹ̀gbá ń bo, Ẹ̀gbá ń bo.
Ọ̀rọ̀ ganan fi ṣídìí tó bá lóun fẹ́ òun bọ̀ lẹ́kìtì bọ̀.
Lèmi fúnra ara mi mo máa Mi ò nídìí o, mi nídìí orò, mi nídìí anything.
Orò náà múlẹ̀.
Èmi fúnra mi ni máa lé. Èmi fúnra ara mi.
Àwọn North yẹn la máa jòkété sí.
Ibẹ̀ ló fi
Kaduna, Bauchi.
Ó tiẹ̀ jọ àwọn ará nọ́ọ̀tì yẹn.
Ẹ jẹ́ jù sílẹ̀ Ìbò. Ẹ jẹ́ jù sílẹ̀ Ìbò. Ẹ jẹ́ jù sílẹ̀ Ìbò.
Ó bẹ́tà o.
Imo State.
Ẹ jù sọ́dọ̀ àwọn IPOB.
Abia, ibẹ̀ ló ń lọ Abia.
Ẹ rí i pé ìwà wọn gan ó bára mu. Bọ́n bá ní wọ́n ń ṣe nǹkan rẹ̀ ń bẹ̀ báyà lọ́mọ ọbẹ̀ lòún. Olùsí.
Orí burúkú jàgùtàn ní
Olóṣì ó lọ kílèmí ìlú onílùú kiri.
Ọmọ kábà.
Òjò ń kírìmù yẹn, ọjọ́ tó ń pín tìjọ àwọn méjèèjì wọn ò sí ń lé.
Irọ́ ẹ̀dá lọ sí.
Ìyá bara pálapàla yẹn.
Ọmọ àlè Yorùbá with all due. I'm telling you, she's actually ọmọ Yorùbá with all due.
Ó ní Ó ní mo ní dálẹ́bi ọ̀dádé epo ẹ̀dá òun ni olóńfàyè gborí burúkú. Wọ́n dẹ̀ máa dráìgò náà. Àṣẹ̀ṣẹ̀ kúbẹ́ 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 kúbẹ́, o ti ń pọ́n lọ oníwọ̀ nìyẹ́ ìyẹ́ ẹ̀ wà níbi tó forí sọlẹ̀ sí. Tí ìyá yẹn rọra forí sọlẹ̀ sí báyìí. Ẹ́ ìwọ ló ń gbáwájú, ló ń gbẹ̀yìn.
Ẹ wo, ẹ má wulẹ̀ sọ pé ìyá ẹ̀ wá ní. Tẹ́ ẹ bá ti rọ́ ọmọ ká ẹ ti mọ̀ bí ìyá ṣe rí.
Hey o.
Tẹ́ ẹ bá ti rọ́ ọmọ, ẹ ti mọ̀ bí ìyá ṣe rí. Ẹ má wulẹ̀ sọ pé ìyá ẹ̀ olórí burúkú ló bí, olórí burúkú ló máa ń bímọ ọ̀ṣẹ́. Tẹ́ ẹ bá ti rọ́ ọmọ, ẹ ti máa mọ̀ bí ìyá ṣe rí. Tó bá jẹ́ ìyá dáadáa, ọmọ ìyá ti stop gbogbo nǹkan yìí.
Gbogbo orí
Tó bá jẹ́ ìyá gidi. Ṣùgbọ́n tẹ́ bá ti fi lè ti rí ọmọ, ẹ ti mọ̀ pé bí ìyá ṣe rí ni.
Wow.
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn?
Ó yé mi mà.
Tó ìyá ẹ̀ olórí burúkú ayérayé ni, kì í ṣe abiyamọ gidi. Ìyá òṣì rádaràda ni.
Olúbùnmi Adéníyì.
Ta ló forí sọrú ọmọ bẹ́ẹ̀ láyà? Ta ló lọ ń fi ẹjọ́ ọmọ nǹkan sùn jọba pé kíjọba bóun mú, pé olè ní kíjọba bóun mú? Irú ìyá tó máa ń gé létí jẹ, irú ẹ̀ nìyẹ́ ẹ̀.
Láìtàláì.
Irú ìyá tó máa ń gé létí jẹ ni. Ta ló ń fọmọ léjọba lọ́wọ́ bí ó ṣe yá rádaràda tó ní?
Hey o. Òkété.
Olóburúkú méjì lè ṣọ̀rẹ́ ara rẹ̀ hàn.
Olè burúkú méjì lè ṣọ̀rọ̀ ara rẹ̀ ọ́. Àwọn àlòkù aláràkà méjì yọ aláyé bàjẹ́.
Lọ́tọ̀ ẹ lẹ́gbàjọ ẹni tó wá sí Libya tó wá ń fẹ́ mú ẹ wá Nàìjíríà nǹkan, ṣé kò tí ì rí ẹ mú wá?
Ṣé yẹn?
Má má dá yẹn lóhùn.
Ṣé yẹn?
Alára gbọ́n.
Mo ṣe èmi náà ṣe àjọ ń wára wa ni mi rí i mọ́mì mi olórí burúkú ni ìyẹn kọ́.
Tí expect kì í.
Irọ́ nìyẹn pa kò ní bíà o.
Ṣé ìyẹn lè dé Libya ni?
Àbí mo mà dẹ̀ tí expect pé
Tẹ́ bá rí aṣọ tó kó sí lọ́jọ́ Sunday chat.
Mo rí.
Special life.
Probably married to Ìjẹ̀bú Ìkòròdú is Ìjẹ̀bú too.
Àwa máa fọwọ́ kábẹ́ àgbàyà.
Òótọ́ dẹ̀ ni Ìjẹ̀bú tún là Ìjẹ̀bú mà ní.
Mo ní máa wo wèrè.
Ó lóun máa fọ́ wọn lẹ́pọ̀n. Ó ní kí àwọn ìyàwó lè máa fọ́ ẹ̀pọ̀n ọkọ wọn kiri.
Ẹ mọ nǹkan tó ṣe, ẹ mọ nǹkan tó ṣe. Nítorí ìyá gẹ́ẹ̀mọ̀ nímọ̀ nìyẹn. Nítorí ìyá gẹ́ẹ̀mọ̀ nímọ̀ sì yẹn ti tọrọ àforíjì lọ́dọ̀ Lizzy.
Àwọn lè yé mẹ́ṣọ̀, yes.
Òun lórí ẹ̀dá.
Olórí ẹ̀ ṣe spark. Mọ́mì ti gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ pa.
Ìgbà tí mo ti rí tí Sọjí kíyèsára, torí òun àti wèrè abuké, mi ì gbọ́ wọn rárá rárá àtọ́ mi ì tiẹ̀ mọ péjì wọn.
Àwọn ni.
Ṣùgbọ́n ọ̀dọ̀ Sọjí kíyèsára ni mo ti rí tí Sọjí kíyèsára gbogbo mo ní ọ ìyá mọ́nímọ́sì tó bẹ̀bẹ̀ olùṣòro.
Ẹ̀yin people yẹn burú o.
Kí ló ṣẹlẹ̀? Last king.
Last king. Ó ṣe ọ wà níbì kan bẹ́ẹ̀ ọlọ́sẹ̀ pọ̀ mọ́ ọ̀wọ́ ni àbí? Mo sọ pé
Last king ló pa ẹni mọ́ni ló ṣe
Nígbà tí mo sọ fún ẹ pàbúrò ẹ ni àǹtí ẹ wá jáde, wọ́n wá ní pé rárá pé kò ń sọmọ ìlú yín. Ok.
Ẹ̀yin náà ẹ̀yin
Wà á bẹ̀ wà ní kọ́nà o, kó máa ṣe bẹ́ẹ̀.
Ṣẹ́yìn ẹ̀yin náà ṣẹ́yìn rí ẹni tí ṣẹ́yìn rọ́mọ Abẹ́òkúta, ṣẹ́yìn rọ́mọ Abẹ́òkúta tó yẹ pé ọ̀ràn kéèbù sí lẹ́yìn ibẹ̀ yẹn rí?
Láíláí.
Ẹ̀yin rí rí?
Kí wọ́n lè mọ́ ọmọ Abẹ́òkúta, kí ló mọ́ ọmọ Abẹ́òkúta yìí náà tó náà kọjá yìí ẹ̀ tó lọ́mọ ọ̀wọ́ ni?
No, ó ń suggest ni now, suggestion ni.
Kò sọ kó má suggest irú suggestion báyẹn.
Ọ mọ̀ pé ìbẹ̀lẹ̀ ti wà náà, ẹ má bínú.
Ó mọ̀, ẹ sọ fún yín pé kò mọ̀, ó mọ̀ náà lọ́jọ́ sọ bẹ́ẹ̀.
Best caller àbí? Because àwọn nǹkan tí ẹ̀yin náà ti rí ń sìn, ṣe rí irú sister tó pè wọlé láti inú ẹgbẹ́ tí a pè lánàá ń sìn, inú mi dùn, UK ló wà. Ẹ rí i pé nígbà tí mọ́mí Lafash tó lọ wo inú profile wọn, wọ́n rí i pé ẹni yìí ní business. Ṣé ti yé? Wọ́n fi business lọ, ó fẹ́ ṣe business. So òkété sìn yìí kò ní business. Ẹ wo orúkọ tó fi ń pera ẹ̀, ó ní òun philanthropist, ó ní òun empowerment. Gbogbo ohun tó fi ń kẹ́ra nìyẹn o. Ṣọ́ọ̀bù tó ṣí fún, odindi ọdún kan ló lò Nàìjíríà without pé wọ́n ṣí ṣọ́ọ̀bù yẹn. Kí ló lọ ṣe Nàìjíríà? Ẹ mọ̀.
Lẹ́gbàá ká kọ sí Bùnmi kó
Ògbólúmọpọ́n àti
Ẹni yẹn gẹ̀ẹ́tì ẹ̀ bàjẹ́.
Ògbólúmọpọ́n ìgbèkúgbèlè ọ̀rọ̀ òun ló pọ̀n sẹ́yìn ibi òun gbèbí tiẹ̀, ibi ẹ̀ ń tẹ̀lé kiri ni. Òun ló ṣe jẹ́ pé kẹ́ má, òun ló ṣe jẹ́ pé kó má rí nǹkan kan ṣe kan pàtó. Ṣé ó ti yé wa now? Ẹ̀sìn yẹn tó wá ti ń ṣẹlẹ̀ láti ibi ìjẹta ń sìn, ìtìjú yẹn, ó ti mọ̀ pé ó ti kan àwọn team yẹn, ó ti kàn wọ́n. Àwọn tí ó fẹ́ lọ join yìí, ọ̀rọ̀ yẹn ti dọ́dọ̀ wọn. Ní ìgbà tí ọ̀rọ̀ yẹn dé ọ̀dọ̀ wọn, ó pè wọ́n. Mo mọ̀ pé kílẹ̀ tó ṣú lé ní information máa dọ́wọ́ mi. Bó jẹ́ ká bá ọ̀tún tó bá dọ̀dọ̀ ẹ̀ tó fi dé ọ̀dọ̀ ìyálóde wọn ẹ̀, bó jẹ́ kán sọ pé àwọn ti dáwọ́ ẹ̀ padà fún ni, àbí kán sọ pé ìdí ti jẹ́ ń pé torí kò jẹ́wọ́. So ẹni tó dẹ̀ mú wá, ẹni tó mú wá ẹ̀, bó jẹ́ wípé wọ́n máa dá sẹ̀ríà fún pé ó yá, fine, òun leléyìí. Ẹ jẹ́ ká gbẹ́ni ìwọlé, bóyá fẹ́ bá wa dá sí ni, bí òun dẹ̀ ló tẹ̀. So bóyá wọ́n máa fún sẹ̀ríà ni pé oníkọ́mọ ará àtàwà parọ́. Hello. Olúwa Akitan. Ẹ̀ka. Hello. Hello. Hello ma. Hello. Ẹ bá gbóhùn sókè, àgbọ́yìn mà. Hello. Hello. Àgbọ̀n wọn á tún wọn máa tún wa pè. So now, ọ̀rọ̀ yẹn wá lè máa dùn ń pé bí a máa sọ ṣáàṣe ní àṣe ní sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà tábìkẹ́ ṣe show, tábìkẹ́ ṣe birthday, ṣèbí ìwọ ló sọ, ìwọ ní bí Esabod ṣe ra jókòó tó kíní yẹn ṣe rí. Esabod ṣe máa ń gbé ojú lórí àwọn nǹkan kan, agbójú nke no kíní yìí ò normal, kò ṣe pé kò ń ṣe. Esabod ẹ̀rí kò gbójú, kò ń ṣe kó bá lára mu náà pé kó gbójú bọ̀. Òkété òun ò lè gbójú. So báwo ló ṣe máa expect wípé ká wá rí nǹkan tó o ṣe tẹ́ pé òun lọ yọ́ ṣe ni, o ò ṣe lọ́nà tó proper? Èyí mọ́tò tẹ́ ń sọ yìí tí Àbíkẹ́ ọ̀rà cash ni, ẹ̀yin ẹ̀ ń gbà láwìn ni, ṣé kò yàtọ̀ ni? Cash lọ kó lọ ra mọ́tò Àbíkẹ́, kò ní ọ̀ ní gbèsè kankan sanbì kankan. Range Rover yẹn cash ni. Òkété ó lọ gbàgbà àwọn mọ́tò ni, díì ni àwọn yẹn ti wá gba mọ́tò wọn. Olójú dúdú hello Mercedes, ó sì ń sanwó lọ́wọ́. So kí wàá lè fẹ́ sọ ní àwọn ìran mẹ́ta? Hello.
Bàbá ìbínú jàre, owó pé èyí àwọn àjẹ̀bù, àwọn tó lè wà mí ẹ̀ náà, wọ́n máa gbé pẹ̀lú mi àti láìkó owó jù. Èèyàn kan ló sẹ̀dí ó sí mi, wọ́n sọ pé ṣé mo ti rí? Mo ní jẹ́ palẹ́gbà àti jà jẹ́ sáré wò bóyá mo ti rí.
Ok, ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Owó ṣe kókó, owó ṣe kókó.
Owó ṣe kókó. Look, àìbá wọn síbẹ̀ ní àìbá wọn dá sí i. Even though mi ò lè jókòó, bó ti máa ń jọmọ, mi ò ní sùúrù. Ọlọ́run dá sùúrù mọ́ mi láti jókòó máa gbọ́ everything. Àwọn nǹkan kan tí mo pick, òkété orí ẹ̀ nǹkan àní, mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn tó yẹ pé wọ́n ní mi ìfẹ́ kọ́ feel pé he is being bullied. Dorcas ọmọ burúkú ni. She has bullied a lot of people, as we all know. So mi ìfẹ́ káwọn èèyàn rí i pé bóyá àwọn ẹlẹ́gbàá yẹn wọ́n máa ń bully òkété. No, that's not the case. No, mo kọ́ àwọn ẹlòmíì tó bá yẹ̀ṣẹ̀ join.
Bẹ́ẹ̀ ni náà.
You understand? Wọ́n lè máa feel bẹ́ẹ̀. Àgbègbè èèyàn kan ló ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ join, àgbègbè kan ló ti wà lórí Facebook láti years ago. Mo fẹ́ kí àwọn tó yẹ pé wọ́n bá ní nǹkan rí kán wọ̀nyí pé òkété is a bully herself. She's a, wọ́n bá ń gbọ́ bully in chief. Òun ni chief in bully. Chief in bully, òkété ló ń jẹ́ bẹ́ẹ̀. So anything tó bá gbà, ó deserve it times 1 million. Mo fẹ́ pé àpọ́ǹtì yẹn. Ìfẹ́ káwọn ará Ìjẹ̀bú yẹn àbí kíní Ìkòròdú lè ní, bọ̀dù mo máa yà mákàtà Ìjẹ̀bú náà ní gbogbo.
Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú ní Ìkòròdú.
Ìjẹ̀bú díẹ̀.
Mo gbọ́ díẹ̀, at least mo lè sọ díẹ̀, even though Èkó ni mo dàgbà sí, but at least a máa lọ lé ọdún lọ́dọọdún, a máa lọ ń ṣọdún léyà tó Èkó jìnnà sí Kòròdú. So Òkété, mo gbọ́ tó sọ wípé o ò like Naija, pé wọ́n máa ń rùn, wípé Naija ò ní ó mọ nǹkan tó fẹ́ nínú ìgbésí ayé rẹ̀. Ikú ọmọ nǹkan tí mi ò bá dẹ̀ sọ jẹ́ sọ ẹni pé kókó pa ẹ́ tó bá tún ayé wa ẹ kò sọ wípé kọ́ ló ń da ẹ̀bí Àbíkẹ́, because tá a bá wo gbẹ̀ náà, nǹkan tó ń fẹ́ ni wípé kó ṣáà máa kó wà nínú àwọn èèyàn, àwọn sọmọrí, àbí tí wọ́n máa ń pè wọ́n, àwọn sọmọrí, àwọn tó gbajúmọ̀, but Ọlọ́run ò dá ẹ bẹ́ẹ̀. First of all, o ò ní physique torí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ kò dáa. Wọn kì í pe àga, àbí kí wọ́n ń pè, wọn kì í pe àga ní Ìjẹ̀bú, wọn kì í pe àwọn èdè ìlú òkè yẹn. Tó bá lè ti ń sọ̀rọ̀ náà, máa ti mọ̀ yìí pé ohun báwọn ṣe sọ wọlé fọnà ni ẹ́, because ó tiẹ̀ lè wọ́n tán lè sọ Ìjẹ̀bú sí kò dá padà. I mean, come on, ó ń ṣara wa sómi ìmọ̀kan tó sọnù tó ń wá káàkiri. But ẹni tí wọ́n ní ẹni tí ẹ bá wà ní Sokoto, tí ó bá dé Sokoto kò ní di àwọn ìjì máa ń sọ. Ó ti fẹ́ náà rẹ̀ sọ wípé wọn wọ́n rà Nàìjà, ó kí ló fẹ́ lọ ṣe Nàìjà? Mo gbọ́ sétí mi, wọ́n máa ń rùn. So kí wọ́n lóun wá lọ sí àárín wọn? Ṣé bí kò yẹ kó padà sí Nàìjà mọ́? Àti wọ́n bẹ́ẹ̀ gbọ́ fẹ́ lọ sí, wọ́n fẹ́ lọ ṣe ẹ̀wọ̀n tó wáyé wá ṣe lókun tọ́lọ́run ti dá mọ́ ẹ. Ọmọ àlè ní ọ máa ń kọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ jù, ó láyà. Tó bá yẹ kó bá láyà, gbogbo nǹkan tó ní, gbogbo nǹkan tí wọ́n sọ yìí pé ó sọ, tó tí òun fúnra rẹ̀ gan mọ̀ kò sọ, ó ní máa ṣe ǹdẹ̀. Àwa Ìjẹ̀bú, àrùn ọba àrùn aṣàjẹ́ má sà ni wa, má sẹ̀ ni wa. A máa ń sọ̀rọ̀ Awíkókó lójú ọlọ́rọ̀ náà, máa sọ kò sí ọ̀tọ̀ ọlọ́rọ̀ máa fi wá ṣe. But gbogbo àwọn characteristics yẹn ó ní, because kò sí nínú DNA yẹn. Ó kàn ní lọ́pọ̀ pé ó jẹ́ Ìjẹ̀bú lásán. Ọmọ apóríkì póríkì ẹsẹ̀ ni wa, ṣó yẹ nísìn? A kì í ṣe ẹni tó kàn máa sọ̀rọ̀ sí tó dẹ̀ ní gbèsè ọ̀rọ̀. No, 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 ó ní nínú DNA yẹn. Ó jọ kò dàbí pé òun gangan ni. Má tanra ẹ, kò dẹ̀ sí bá ṣe máa ṣe bòlò tí ò ní rún gbẹ. Ó tiẹ̀ close káàtì sọ pé àwọn ọmọ Èkó tún ní NC àníwẹ̀ Lagos State ní àwọn Ìjẹ̀bú mi wà Lagos State náà pé irú Ìkòròdú ń sìn á claim Lagos State, irú Ẹ̀pẹ́ á claim Lagos State. Ó tiẹ̀ jọ rárá, ó gbẹ̀gbẹ́ kọjá, ó tiẹ̀ fi kọ́kọ́ jọ. Ọmọ àlè ní ẹ̀nà, ó ṣe lọ ṣe bí mo ṣe ń ṣe orí burúkú, ó ṣe lọ sí ohun Ìjẹ̀ṣà ìbí ló ti wá. Tóyìn ti wá ná.
Gbogbo yẹn ló ń dìnnà yẹn o, ẹ má ká dájà lẹ o.
Mi ò like ẹ o.
Ẹ́?
Ọ̀rọ̀ tẹ́ bá máa sọ, ẹ̀dẹ̀ ní kò ṣe lọ Ìjẹ̀ṣà, kí ló ṣẹlẹ̀?
Àbí ẹ má bínú mà, ẹ bá mo sọ́ọ̀rì orí ìkúnlẹ̀ ni mo wà ilé Iléṣà àbí mo lè fi wí ibo ní bí Tóyìn ti wá
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tán. Wọ́n gba bọ́ǹbù lẹ́nu mi lẹ́nu.
Ilé ibo ló ti wá.
Gbogbo state ló ń dìnnà.
Wọ́n ti sọ́nà ó mú àlè ní ó mú àlè ní.
Níbo lẹ wá ti òkété sí? Ẹ wá ti òkété sílùú òkè.
Ẹ wọ́n wá
Ẹ má bínú sà.
Ah, ojú ayé ojú ayé ṣe rí rèé.
Ṣé mo pọ́ tiẹ̀ ìfarajọ bẹ̀ yẹn? Ṣé mo pọ́ tiẹ̀ ó sì lè farajọ?
Rárá o, rárá o.
Gbogbo yẹn ló ń tì síra wọn.
Ó máa lọ wá Èkìtì o, wọn wà ní
Wọ́n kọ́ ìrà ẹ̀tọ́ yẹn, èmi ò wú kí ni láti lẹ̀.
Ah.
Lẹ́gbàá.
Ẹ.
Ṣé o mọ̀ wípé Ìjẹ̀bú
Hello?
Sá mo ẹ.
Ìjẹ̀bú Ìjẹ̀bú pẹ̀lú ọ̀rọ̀, Ìjẹ̀bú pẹ̀lú owó. Wọ́n ní òkété, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá lòkété ń gbé o. Wọ́n ní tẹ́ ẹ bá ti rí ọmọ àlè Ìjẹ̀bú, wọ́n ní ó gbọ́dọ̀, wọ́n ní àwọn náà bí òkété ni wọ́n fi sọ pé òkété ní arogún arogún Ìjẹ̀bú.
Mò ń gbádùn ọ̀rọ̀ mò ń gbádùn ọ̀rọ̀ best best caller.
Wọ́n lára àwọn ará Ẹ̀gbá, wọn a máa dúró tán. Wọ́n ní àwọn ará Ẹ̀gbá, they are handsome and beautiful. Wọ́n ní ṣùgbọ́n tẹ́ ẹ bá ń Òbúrẹ́wà Ẹ̀gbá, òkété ni o.
Abẹ́òkúta lèmi tiẹ̀ ti lọ sí school. Abẹ́òkúta mo lọ sí owó Ogun òkè Ìtòkò Láfẹ̀wá Oníkólóbó, ibẹ̀ ni mo ti lọ sí school nígbà tí mo lọ sí high school.
Wọ́n láwọn Lẹ́gbàá.
So bí neighboring kìíní náà jẹ́ sí wa.
Ẹ ìkan náà jọ ni wá. Tó kété bá ti wọ Ìjẹ̀bú, ó ti dábẹ́òkúta.
Exactly. Ok, nǹkan tó bá fẹ́ sọ, mo fẹ́ sọ point kan kí n tó gbàgbé. Obìnrin oní cream yẹn, problem tó ní ni pé ó ní low self esteem. Òkété náà ní low self esteem, obìnrin yẹn ní low self esteem nítorí nǹkan tó bá wá táwọn yẹn dẹ̀ ti sọ, ó wá polówó ọjà ni ṣùgbọ́n tó yìnbọn ló ṣe wá. Ó dẹ̀ rí pé òkété ní ó ní team, ó rí pé òkété ní èrò lẹ́yìn, ó dẹ̀ tẹ̀lé òkété.
Right, ó dẹ̀ mọ̀ pé àwọn Princess Mope náà, wọ́n sọ yí pé ọmọ burúkú lòkété nígbà wọ́n dẹ̀ rí pé òkè ń gbọ́ngàn, ṣùgbọ́n òun ló sọ fún ọ yí pé wọ́n ètò àwọn ọmọ yẹn máa ṣe ọ̀rọ̀ òkété, àbí mo purọ́? Tí bá pọ̀ kó máa já mi lẹ́gbàá yí pé òkété
Òun ní náà, ṣe bóun náà á ṣe bóun máa ń sọ, bóun ló ní pé káwá kan ṣe sí pé jòbòtúlà ti lo oògùn fún.
pé Àlùjọ wọ́n máa fẹ́ sọ spreader pẹ̀lú àlùjọ tó lójú ọmọ ìlú mi bọ́ máa gbọ́ bóyá wọ́n gbé wá tọ́ ń bẹ̀ ni, because mi ọ̀dà sábà mọ̀ wọ́n yí pé trait àwọn Ìkòròdú ọkùnrin wà láàrẹ̀. Tó bá rí èèyàn, tó bá rí ọ̀nà, tó bá rí báwo ṣe bá sọ pé orú ẹsẹ̀ wèrè o bíṣọ̀gùn ọlọ́gbọ̀n ló fẹ́ pètè sílẹ̀ tó mọ̀ báwọn ọkùnrin Ìkòròdú máa ń ṣe. Tó bá rí obìnrin tó fẹ́ máa kówó fún wọn, tó máa débẹ̀, wọn ò ní mind. Wọ́n yẹ sáré ṣùgbọ́n tó máa ṣe, wọ́n á shop mouth, wọ́n á dẹ̀ wipe, wọ́n á dẹ̀ máa gbá títí wọn lọ. I get that is what he did because tó ti níyàwó ti láwọn ọmọ. So ibẹ̀ ẹ̀ tẹ̀ kọ́ ni mo lọ. Bí tí mo lọ ní wípé obìnrin yẹn ó ní low self esteem. Mo mọ̀ wípé táwọn ọmọ òkété bá ti bọ́ síta, tá bá ti ń kí à òkété dẹ̀ mọ bó ṣe máa ń kàjọ èèyàn, ó máa ń fún obìnrin yẹn ní accolade. Obìnrin yẹn dẹ̀ orí yẹn dẹ̀ máa ń wo because ó ní low self esteem. Nǹkan tó kó bá nìyẹn. "Ah, you are the best, my mom. Ah, in fact, I give it to you." Irọ́ ni. Nǹkan tó sì ń gbà lọ́gbọ́ ẹ̀, nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ló ṣe é ṣe bẹ́ẹ̀. So obìnrin yẹn, ó máa wà carried away. Ìyẹn ìyá obìnrin tí mò ń sọ.
Ó ti yé mi, oní cream, ó ti yé mi.
Ó máa wà carried away nítorí pé òun jẹ́ Ìjẹ̀bú. Mi mọ irú Ìjẹ̀bú títí ẹ̀, bóyá Ìjẹ̀bú mi mọ bí Ìjẹ̀bú títí wa, torí àwọn Ìjẹ̀bú kan àti pé àsáwọ̀ ni wọn, but it's okay. Mi gbogbo àlàbẹ̀ ní pé yọ̀
Títí wọn yẹn tiẹ̀ ti ní àbòsí, tí wọ́n yẹn ti ní àbòsí, tí èèyàn bá ti ń sunkún rojọ́, àbòsí ni. Ah, lẹ́gbàá, má bá jà lẹ́gbàá, má bá jà ọmọ yìí, ọmọ yìí kò dẹ̀ sunkún, kò dẹ̀ sunkún.
Ó fi pé òkété kù sílé, ó lè pé òkété jẹ bá kò òkété dẹ̀ jẹ anything. Ẹ mọ̀ pé tí ọba jọ cash ni mo máa ń wò tẹ́lẹ̀, tí mo máa ń gbà tó máa ń pè wọlé náà, bí mo máa ń pè wọlé sọ́dọ̀ ohun ọ̀dọ̀ Latis nẹ́nà, mo máa ń pè babalẹ́gbà yẹ kí babalẹ́gbà sọ̀rọ̀, babalẹ́gbà ti wọlé, ọ̀dọ̀ máa rẹ́rìn kékeré. Mo máa ń tẹ̀lé òkété, mo máa ń bá òkété ra aṣọ kiri tó máa ń wọ̀ yẹn, mo máa ń rà á fún àwọn ará abiṣẹ́ mi. Òkété mọ̀ mí dáadáa, mo máa ń rà á. Ìgbà tí mo stop láti máa tẹ̀lé, ó ní mò ń wò, mi ò tiẹ̀ kí ń wà bíkẹ́, òkété ni mo máa ń wò. Ìgbà tí mo stop láti máa tẹ̀lé, ìgbà tí ó bú obìnrin tó ní wearable yẹn, tó support obìnrin tó ní wearable yẹn, tó support ẹ̀, tí Sọjí ò dẹ̀ support obìnrin yẹn, tí mo dẹ̀ sọ wípé akọ́tọ̀bìnrin ṣe yóò dá, ó ní láti support ẹ̀ bá, ó dẹ̀ block mi máa gbà. Àti pé ìgbà tó bú aláṣọ àdúrà, tó bú yánnayànna, mo ní Ọlọ́run, ọmọ yìí kò sí ọmọlúwàbí lára ẹ̀, mo padà lẹ́yìn ẹ̀ ni. A lot of people, òkété ló mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí ìwà burúkú tó ń wù ní, and ìwà rẹ̀ èéfín ni, kò síbi tó máa dé, ó máa rú ṣá ni. Tí ó bá wọ anywhere, òróǹro ni òkété ẹ kò ní tó bá wọ̀ báyìí, kò lè dùn mọ́ wọn, máa korò ṣá ni bó ṣe rí yẹn. Àti pé báwo ló tẹ̀ ṣe fẹ́ dúró tó bá wọ̀ ọ̀rọ̀ àti Yorùbá kò sí ọrùn wọn lọ dárí jì mí. Èmi máa bully ẹ torí pé bí wọn náà ṣe máa ń ṣe fún gbogbo èèyàn nìyẹn. So your case is so so unique. Èèyàn ní láti bully ẹ torí kà nìyẹn, ó ń ṣe ọmọ gidi.
Ìkànnì.
Tó bá báwo ló ṣe fẹ́ dúró, tó fẹ́ dúró gbọ̀ngbọ̀n, tó máa dúró tí ọrùn ọkọ̀ sọ́rùn, ara ò straight, ẹsẹ̀ ò wọ́, ẹsẹ̀ wọ́, ó lè sọ̀rọ̀ kó má lo èdè sí. Ó dẹ̀ sọ pé ó fẹ́, ó dẹ̀ sọ pé ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ ṣe àwọn ọmọ Ìjẹ̀bú kó wọ́n ti wo gbogbo criteria yẹn. Tábàdìgbà máa check ẹ̀, mi ò rí bí kankan tó fi lè sọ yí pé check x x x ni kọ́kọ́ wò yẹn náà. But màmá tó mú ẹ wá, màmá yóò gbajúmọ̀, ó kàn jọ ọmọ Ìjẹ̀bú ni, ó dẹ̀ ní low self esteem. So ó sì rò pé ṣé ó fún un ní accolade yẹn tí àwọn ọmọ yẹn náà tó àwọn ọmọ tó ń tẹ̀lé òkè tó ń fún ní accolade yẹn, ó ń jẹ́ kó máa feel good. Ṣọmọ yìí pé kò rẹ́ni fún nílùú accolade bẹ́ẹ̀ yẹn, ó lè ṣe ń fi kò dẹ̀ fẹ́ ṣe òkété, kò fẹ́ ṣẹ́. Ó dẹ̀ ti wọnú trap, ó ti wà nínú trap ẹ̀. So àti wá padà kò ṣeé ṣe fún, kò ṣeé ṣe fún. Ó ti wọ̀ kárígbà táwọn Princess Mope tó ti ń ṣe yẹn, tòun náà tó ra padà, tó ti wá àkókò fi tẹ́wọ́, tó ti dá sí rọ́ọ̀fù fún ayé ò ní rí bó ṣe rí. She's in bondage. Màmá obìnrin yẹn, ó wà in bondage. Honestly speaking, I can feel it in my bones pé obìnrin Yínká yẹn, Yínká ló ń jẹ́, right?
Yà, bẹ́ẹ̀ ni.
Ó wà in bondage. Kò nǹkan tí òkété ń ṣe kò tẹ́ lọ́rùn, but òkété mo máa jẹ́ kó mọ̀ yìí pé òun ni the best nílé ayé. Tó bá ti mú màmá òun kúrò, ibo ló fẹ́ dà òun sí, ibo ló fẹ́ tì òun sí? Ó máa fọgbọ́n sọ lórí kinní náà, ó dẹ̀ ń tọ́ obìnrin yẹn nìkan tó máa gbà lọ́wọ́ ẹ̀ ni. So ìyá Yínká is better to do it than not to do it at all, and only better late than never.
Bọ́dún mo fẹ́ sọ nìyẹn. Ọjọ́ ètò ìyá padà sí kó bàtà ẹ̀ tí ó bàtà ẹ̀ bá ṣe kó yá dùn, nítorí pé it's gonna get worse and it will never get better. Torí lórí burúkú lọmọ yìí, ọmọ òfò gidi ni òkété. Kò sẹ́ni tó ń wà ní Ìjẹ̀bú. Tí o bá wọ bẹ̀ ẹ́, a máa wọ ilé àwọn pàtì ẹ ni, a máa ṣí ẹ kúrò ní òrò. Òrò la máa fi ṣí ẹ kúrò, òrò la máa fi ṣí ẹ. Ó wọ́n gan fúnra rẹ ò ní dúró jẹ tán. Ó mọ̀ kó tó ń pè ní Ìjẹ̀bú. Tó bá mọ̀ wá rẹ̀ ń sìnkú ìyá dúró tí London ẹ̀, tó bá dẹ̀ fẹ́ lọ sí Nàìjíríà, mo yìí ń rẹ́kẹ́ náà ni. Nìkan sábà lọ Nàìjà ni, mi sábà lọ Nàìjà. Mo ṣe ń rẹ́kẹ́ ni. 2018 ni mo lọ last, tó lọ ṣe 50 mi. Tí bá tún lọ sí Nàìjà, tí bá lọ sí Nàìjà, sórí gbẹ̀rígbẹ̀ tó wà yẹn, tí ò bá ṣọ́ra, wàá wá ilé yẹn tì nílé òrò náà máa fi ṣe àwọn ilé òkété tó kọ́ yẹn náà, ibi tó ń kó òkété sí tó kọ́ tó rògbò nílé yẹn. Tó bá gbọ́ ló kọ́lé sí Lẹ́kì, àmà ní rí mú mímọ́.
Ọlọ́run.
Ọmọ òfò lórí burúkú, ọmọ mo òṣì, ọmọ jáde jàti, ọmọ tẹ́pẹ̀ ti sìn láti inú oyún. Ó jẹ́ lọ páyì. Tó bá wá tuyàn, kó sọ fọ́lẹ̀ dẹ̀, kó yàn dáadáa, kó yàn, kó sí bọlẹ̀. Ṣó yẹ nísìn? Kó má wọ lẹ́sẹ̀, kó má wọ lára. Ojú ẹ̀gbọ́n ẹ rí pé ojú ẹ̀ dàbí àwọn tó, I'm so sorry o, àwọn tó ń Down syndrome, they are special people, but òun yẹn, Down syndrome, ó tún wá ní mental problem mọ́. I don't care what anybody says, she has Down syndrome. Ó ní mẹ́ẹ́ tí o bá ní Down syndrome ni, ó ní máa gbọ́ tí kó máa fi bójú, kó máa fi ṣe akọ.
Ń gbé mi go.
Kí ẹ fi ẹ́ sílẹ̀ lọ.
Thank you, sir.
All right.
Thank you, ma. Thank you, ma.
Ó dà o.
Thank you. Ó dà ma.
Okay.
Ó dà ma. Yes, ma.
Bye, everybody.
Bye bye.
Bye.
Best caller, àbí ẹ̀pàgbó ti free?
Ah, ẹ bá tiẹ̀ bínú, ṣé mo free ṣàyẹ̀wò? Ẹ jẹ́ kí ó tẹ̀ kí n ti drop látẹ̀kọ́ jàre.
Okay sir.
Àwọn àbí iṣẹ́ ni, ẹ má bínú.
Okay sir.
Ariwo dẹ̀ wà bíbà yìí.
Okay.
Ariwo wà bíbà yìí gan ni.
So best caller.
Ẹ jẹ́ kí kúkú drop.
Okay sir. Okay sir.
Ẹ gbà á.
Sir.
Gbádùn ní o, God bless you.
Tó bá ń gbọ́.
My baby, welcome, my baby.
Arúgún Ìjẹ̀bú, tó bá ń gbọ́ Arúgún Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni.
Òbúrẹ́wà Ẹ̀gbá. Ọmọ àlè Ìbàdàn, Akótilétà of Ọ̀ṣun, òmùgọ̀ of Èkìtì. Òkété ní jẹ́bẹ̀ òkété. Ah, tó bá mọ̀ pé àwọn Ẹ̀gbá, tó bá sórí wà àwọn Ẹ̀gbá nísìn, ah, tó bá ń wá beauty, Ẹ̀gbá ni. Tó bá wá rà ní tí ò bá, ẹni tó bá jọmọ Ẹ̀gbá tí ò bá fínjú, òbúrẹ́wà Ẹ̀gbá ni. Wọ́n ní Ìjẹ̀bú dé towótowó. Tó bá ti wá rí arúgbó ọmọ tó wá láti Ìjẹ̀bú, òkété ni. Wọ́n láwọn Ìbàdàn sábíàmọ́. Tó bá ti wá rọ́ máa lè, I'm here with my àlè here, àwọn máa lè Ìbàdàn, àwọn òkété ni. Wọ́n lọ́mọlúàbí wà lọ́sùn. Bó bá ti rákòtì létà ọmọ Ọ̀ṣun, ọmọ àkótí létà of Òṣogbo, òkété ni. Wọ́n láwọn Èkìtì wà principled, àwọn kan ní wọ́n lágídí. Tó bá ti wá rómùgọ̀ èèyàn tí ìyẹn oníkírìmù tó mọ̀ pé òun fẹ́ lu àwọn èèyàn ni, ìyẹn oníkírìmù ní lo òkété nìsín, ní lo kádàrá rẹ̀ ni. Gbogbo bó ṣe rí bí sí ń gbé mọ́ra yẹn, ìyá yẹn ó ti lo ń lo òkété ni, oní ó lò pa òkété fẹ́ ó fẹ́ fà àwọn èèyàn rúbọ. Ìyá yẹn ti fi òkété gan rúbọ fúnra rẹ̀. Tẹ́ ẹ bá wá sọ pé ìlú kan ni òkété ti wá, òkété kárí ayé ni. Ẹ rí pé òun gan ń pín kiri ni. Ẹ wọ àwọn tí ń tẹ̀lé gan. Ah, ẹ wọ àwọn abnormal tó kó kiri, èyí ò ní cataract, bó bá pọ́n lójú láàárọ̀, yóò dàbí ọ̀gẹ̀dẹ̀ tó òrùn pa ń rọ̀lẹ́. Tó bá fi dánwó alẹ́, colour yẹn wà dàbí ọwọ́ àdá, bí colour àgbàdo. Àwọn mọ́níjà bí wọ́n bá sán lọ, wọ́n á sán bọ̀.
Thank you, sir.
Tẹ́ bá wá wo òun gangan fúnra ẹ̀, sóun gangan yàtọ̀ sóòṣà lẹ́gbàá?
Sir.
Sóun gangan yàtọ̀ sóòṣà?
Kò yàtọ̀ sóòṣà.
Ẹ̀hẹ́n, mo fi sọ pé kárí ayé ni. Tí wọ́n bá pèèyàn ní ọ̀rọ̀ mọ̀gìdì mọ̀gìdì, yóò mú díẹ̀ lára èèyàn, yóò mú díẹ̀ lára ẹranko, yóò mú díẹ̀ lára igi, yóò mú díẹ̀. Ó rí òkété mú káàkiri ni. Ó tọ̀ọ̀ṣì gbogbo òlú káàkiri ni. Gbogbo àwọn àjùmọ̀dì èèyàn, dàdàkú àdà èèyàn tó wà nílùú kọ̀ọ̀kan, wọ́n yẹ́ rí pé behaviour ló reflect lára òkété ní. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbé lọ ìlú òyìnbó, kò sí yàtọ̀.
Bẹ́ẹ̀ kò síbi tẹ́ ẹ gbé dé. Kò síbi tẹ́ ẹ lè gbókèlé dé tẹ́ ẹ lè jẹ́ ẹ. Babalẹ́gbà.
Sá.
Gbogbo ohun tó bá fi jẹ́ òdìnú ayé, ẹ bá ti ń wo òkété báyìí, ẹ dẹ̀ mọ́ rí lára ẹ̀.
Káì.
Èébú wo náà fi máa búyàn? Èébú wo wọn á ní orí èèyàn rí mọ̀gìdì mọ̀gìdì sókèté o ṣé ọ̀pá àṣẹ?
Ó pàṣẹ.
Èébú wo náà fi máa bú ọrùn? Sókèté ọ̀pá àṣẹ bú ọrùn? Wọn ní òwá ni kò sí yàtọ̀ mú orí àtọrùn, sókèté ọ̀pá àṣẹ.
Ó pàṣẹ sà.
Èébú wo náà fi ń bú àyà?
Ó ní ànípọn láyà bí rẹ̀.
Obìnrin ni pé kó
Aláyàmọ̀ gidi mọ́ gidi.
Mọ̀gìdì mọ̀gìdì àyà, ẹ̀yìn tó ń kọ́.
Káì.
Máa ń gbogbo èébú tí bẹ ní gbogbo part of the body.
Ṣé ó ṣẹ̀yìn gànàkú bí igbó fẹ́ gbẹ̀rù sẹ́yìn, àbó fẹ́ gbẹ̀rù sẹ́yìn ni ó ṣẹ̀yìn gan.
Ọba dẹ́kun wà ní kí ló dé tó pọn mí kùn, wà lọ́pọn mí kùn, omi ní kùn.
Omi ní.
Sókè tí ọ̀pọn mí kùn.
Ó pọn o.
Iye obìnrin ni pé kó yọ̀dí tábà ní pé ó tún ìdí pẹ́ẹ́lí, ẹ tún wò kété.
Ọláyínká, welcome ma.
Obìnrin. Obìnrin bẹ́ẹ̀ bá débi ẹsẹ̀ nǹkan, wọn á ní ẹsẹ̀ lọ́kọ̀lọ́kọ̀ lọ́kọ̀lọ́kọ̀ ẹsẹ̀. Iye obìnrin ni pé kẹ́sì ò súrètì.
Ó wá gbé plane sórí, ó gbé plane sórí ọ̀kadà.
Ó tún rọ́ lọ́rùn ẹsẹ̀ ni, ó rọ́ lọ́rùn ẹsẹ̀ ni. Lọ́ba mi o, àfi bí ìgbà téèyàn bá di tó di ẹrù ẹ̀yìn, tó di àpò ẹ̀yìn tí wàá rìn lọ.
Ẹ jọ.
Sọmọ pé téèyàn bá ti kó ẹrù ẹ̀yìn, dandan ni kẹ́sẹ̀ ò yẹ.
Bẹ́ẹ̀ni. Ṣe rí bó ṣe máa ń fọgbọ́n? Ẹ wo gbogbo báyìí máa ń ṣo kinní yẹn, báyìí máa ń ṣo kinní àwọn Ìjẹ̀bú yẹn, gbogbo wọn ló máa ń fine. Ẹni tó ti darúgbó gan, tó jẹ́ pé tó bá ya fọ́tò báyìí, ó máa wà òkè. Ẹ jọ, fọ́tò wo ló fẹ́ yà fún òkété ní Ìjẹ̀bú ní pé kókó tiẹ̀ lọ tó fẹ́ dàbí wípé kinní ó máa ba gbogbo nǹkan tó bá ṣe ń bẹ̀ yẹn, ó máa bàjẹ́ ni. Òróǹro nínú ẹran ni tó bá fi lè bọ́ lẹ́ran báyìí.
O ò lè tí píkṣọ̀ tó máa rí ní ojúde ọba, píkṣọ̀ ẹṣin ni, kò sí píkṣọ̀ jàpá.
Ẹ jọ, ṣé òkété wà ní sọ fún ọ pé anybody tó lóun fẹ́ wá?
Ìjẹ̀bú ò ní structure jàpá.
Best caller, ṣé kò ní sọ fún ọ pé o gbọ́dọ̀ mú fóònù wá bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀yà píkṣọ̀ ọ̀rọ̀.
Ṣé kò ní sọ fún wọn pé torí tòun kọ́ bá mú fóònù wá? Ṣé kò ní sọ bẹ́ẹ̀?
Orí kan fìlà méje.
Òótọ́ ni o.
Ó máa sọ bẹ́ẹ̀.
Bọ́dì.
Gbọ́dọ̀ ní this year Ojúde Ọba day, I don't want anybody to come in with her phone. Everybody will have to submit their phone at the gate.
Yes. Gbogbo tó máa sọ nìyẹn.
Tẹ́ bá gbọ́
Irọ́, òun náà máa fi fóònù ẹ̀ ya picture, á máa send ẹ̀ sí wọn. I will send it to you. You don't have to use your phone.
Ó ti dójú ẹ o. Àwọn ará Ìbàdàn ti jáde o. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ kú àlejò o.
Àwọn ará Ìjẹ̀bú ti ń bínú o.
Wọ́n ti fòrò tí jáde ńbàdàn o.
Orò náà lọ máa fi tì kúrò níjẹ̀bù. Orò. Orò orò àìlàlà àìlàlà alágẹmọ 16 náà máa yọ sókété.
Mọ́mí BC Wise, a ṣẹ̀ṣẹ̀ ń wá àwọn group yìí àwọn tá a gbé wá lánàá. Kò ń ṣe bẹ̀ ní àwọn ti currency, àwọn currency náà ti máa fetí gbọ́n sìn ẹ̀. A máa tún ṣe ìwádìí dé gbogbo bẹ̀ ni. Gbogbo orí burúkú tó ń ṣe kiri, tó ń wọlé onílé kiri. Mo dẹ̀ mọ̀ wípé bó ṣe wà yẹn, ó hùn kó jayé Nàìjíríà, ṣùgbọ́n Ọlọ́run ò kọ́, Ọlọ́run ò kọ́. Ìbànújẹ́ ó gorí ẹ̀ báyìí ti pele ni. Àwọn ṣù
Ẹ̀gbọ́n ní Nàìjíríà ń rùn.
Àwọn ṣù pẹnẹrẹ́sì tó máa ń kó sí lẹ́yìn tó bá kó sí ṣù, àwọn ṣù tí gbogbo èèyàn máa ń wọ̀ tó máa ń ṣẹnu ṣoṣoro báyìí, tọ́wọ̀n èèyàn ń wọ̀, tóun bá kó sí titi ẹ̀ báyìí, ọrùn ibi àtàǹpàkò ẹsẹ̀ yẹn á dẹ̀ tún lọ, á wá lọ bí ògún kọrọbìtì kọrọbìtì, ògún kọrọbìtì kọrọbìtì, ẹ ògún kọ̀rọ̀kọ̀rọ̀ ẹsẹ̀ kọ́ ní Ọlọ́run ṣẹ̀dá èèyàn.
Lẹ́gbàá.
Yes, ẹ má bínú, ẹ má bínú.
Òkété ń wá ibi tóun ti wá ní sẹ́wọ̀n báwọn ará Ìbàdàn ti kọ̀, àwọn ará Èkìtì sọ pé no.
Ó padà sọ́dọ̀ bàbá ẹ̀.
Ó wá fẹ́ lọ sí Ìjẹ̀bú, so ó ń wá belonging, ó ń wá ibi tí òun belong.
Ó padà sọ́dọ̀ ẹbí bàbá ẹ̀ náà. Ará Ìbàdàn ò lè kọ́, ọmọ wọn ni. Ọmọ wọn ni, ọmọ Esther Abọ́dẹrìn ni. Ààrẹ ẹ̀ lè kọ́ o, ọmọ yín ni. Àlòkù òyìnbó yín ni, ẹ gba nǹkan yín padà. Ẹ má ti sí wa o.
Ẹ̀yin náà nu nígbà tẹ́yìn náà gbẹ́rù mọ́tò bọ̀gìnì bọ̀gìnì bá ń jáde fún kùrẹ́ẹ̀kì, ẹ wá ní òkété òní sálọ Ìjẹ̀bú.
Ah, ara ti ta, ó ti ní àwọn méjèèjì lára.
Ẹ̀yin náà gbé mọ́tò bọ̀gìnì bọ̀gìnì yá ń jáde.
Ẹ jẹ́ fi èpè lé kúrò lẹ́kìtì.
Èpè àtòrò.
Èpè ló máa pa bó ṣe wà yẹn.
Ó lè jẹ́ pé gbogbo ibi tọ́mọ yẹn bá wà, ilẹ̀ ìbànújẹ́ ni. Ó tún ti kó àwọn ẹni ẹlẹ́ni síta bí ọmọ ọjọ́ 8 báyìí. Gbogbo ibi tó bá dé, wo á dó gbogbo àwọn ọmọ ọba lẹ́yẹ Currency, á dé gbogbo ọkọ wọn, á gbé voice mail wọn síta. Gbogbo nǹkan bá ń ṣe, gbogbo ẹ̀ ló máa dàrú. Ọlọ́run má jẹ́ pé òkété ò ní wọlé o.
Bóyá kó tiẹ̀ lọ sí tó bá ti tó ọkọ ẹnìkan báyìí kan ya bẹ̀rẹ̀ sí.
Ọkọ alájà bí kí náà gbà alájà rí sí ọkọ wọn ní kó kọ́kọ́ fi lánu.
Ó máa yẹ pọn wọ́n máa save ẹ̀ ni. Ẹ pọn wọn ló máa máa ṣọ́ kiri ń bẹ̀ yẹn.
Ah, ọkọ ìyálóde gangan ni kó kọ́kọ́ fi lánu, ẹni tó gbà wọlé ọkọ ẹ̀ ní kó fi
No, wọ́n ti àwọn ìyá
Padà fọ̀rọ̀ lù mọ́.
Àwọn tá a gbé wá lánàá tí Àdùnní Òkìkí Ọlá tó lọ tó àwọn yẹn kọ́, wọ́n ti pè ń bí báyìí, wọ́n ti clarify. Ṣé ẹ wá rí àwọn tí currency yìí gangan, àwọn là ń wá, torí currency, èmi mọ̀ pé nǹkan tó ń pè currency, owó bí nǹkan owó ni wọ́n náwó nínú ibẹ̀ yẹn.
Wọ́n ti gbowó, wọn fẹ́ bọ́ta.
Ego So ẹ ó máa padà jáde ni.
Kété ti fẹ́ rówó báyìí.
Ó máa padà jáde ni, a wá defend nǹkan tá a sọ.
Àwọn